Ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ètò yá gbọ́n mo mú wá sí etí gbọ̀nyín níwájúwájú bẹ́ẹ̀. Fọ́nrán mo mọ̀ mú wá sí etí gbọ̀nyín. Ń gbọ́ fọ́nrán ọ̀hún, ọ̀rọ̀ wà nínú fọ́nrán ọ̀hún, ọ̀rọ̀ wà níbẹ̀. Ẹni ṣe fọ́nrán jáde, ẹni tí gbogbo rí àmọ̀ náà ní òdú ni èsà ìmọ̀fólóko, ọ̀gá nínú olórin ní gbogbo àgbáyé, tí orúkọ rẹ̀ mi jẹ́ Yinka Ayefele, ẹni gbogbo rí àmọ̀ náà ni. Fọ́nrán wá ṣe jáde kí n ó dálé lórí nípa challenges e fèsì ní airport náà ni. Gbogbo bí gbogbo rẹ̀ ṣe ní delay, bí gbogbo rẹ̀ ojú rí ń rí níbẹ̀, gbogbo rẹ̀ náà sọ sínú fọ́nrán. Ń gbọ́ ẹ̀yin olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ẹ̀yin náà ó yá ìgbọ́ fọ́nrán mo mú wá sí ti gbọ́ yín bẹ́ẹ̀. Bí n ṣe gbọ́ fọ́nrán, kí a share rẹ̀, kí a like rẹ̀, kí a comment rẹ̀, ń pín fọ́nrán káàkiri gbogbo àgbáyé kí gbogbo ọmọ Nàìjíríà náà gbọ́. Ó mọ̀ yìí kí mi mú wá sí ti gbọ́ yín rẹ̀ ní fáǹfààní yín tètè subscribe sórí ètò. Ó ní kinní kan bẹ́ẹ̀ bí aago tán ìléyìnbó pé ní notification bell. Ń click lé lórí kí n on notification bell yín sílẹ̀, òun láta ń lólobó lóòrèkóòrè tàbá tó ti mú fọ́nrán wá sórí ètò. Ó mọ̀ yìí kí mi mú wá sí etí gbọ́ yín rè ní o, bí bá tún ṣe lọ, má jẹ́ kí a gbọ́.
I should share my experience about airports, especially in Nigeria, especially when you have a lot of people with disabilities that want to board. Before you even get to the boarding gate is a major problem. I can tell you that in Lagos especially, the Murtala International Airport, the elevator is not working. I'm talking about the old airport. I don't know about the new one now. But the previous one that I used to travel, my dear, everybody listening to me, it's quite discouraging. I feel abandoned when I don't see, I mean, waiting for people to assist me, and when it is not only me, maybe about 10, 12 of us, and you wait until your turn to be carried. Only a manual elevator that they use for all of us to carry people with disability, especially people on wheelchair. So I will be the one, the first one to go inside the aircraft. I will be the last one to disembark from the aircraft. It's quite devastating at times, but I just have to face it. My experiences at the restaurants and shows, restaurants without ramp, it's a big challenge. I decided not to go to restaurant anymore because of the difficulties of going. I'm talking about Nigeria. Going into the restaurant. Most of the restaurants here in Nigeria, they don't have access for the less privileged. Going to shows, going for shows is another experience entirely. That's the most difficult part of this situation. The way they will welcome you will even surprise you. Ah, Yinka Ayefele Obaro, out today, Yinka Ayefele Obaro, king of cripples, is here. I don't see it as a big deal anyway. I had to order for a ramp that I use on stage. So whenever I'm going on stage, I use a ramp to climb my stage because I don't feel comfortable carrying me in the midst of guests while going on stage of when I'm on shows. While leaving shows is another problem. The area boys, the town boys, they will say that the community development fund. Then the area boys are ọmọ ìlú, you settle them, you settle the police, you settle the bouncers, you settle the servers, you settle virtually everybody. You can imagine ọmọ olóde gan, the celebrant, tell you that he is the one that is going to collect money for the area boys. You can imagine that. So it's been so difficult, but I learned to live with it. There are so many ways government can come in to assist and support.
Yẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, níbikíbi tí n ti ń wò mí, ọ̀rọ̀ ọmọ ní ti gbọ́ ni o lẹ́nu Yinka Ayefele. Ntí náà bá mọ̀ pé ó lè jẹ́ solution sí fọ́nrán, ìyẹn náà sọ sí àpò comment, kí n comment sí orí fọ́nrán, kí n comment sábẹ́rẹ̀, kí n share rẹ̀ káàkiri gbogbo àgbáyé kí gbogbo ọmọ Nàìjíríà rí.